Àsìkò yìí.
Mo fi rántí bàbá wa Olúbàdàn.
Bàbá wa, bàbá náà fẹ́ bàbá Olúbàdàn.
Bàbá wa Olúbàdàn.
Bàbá wa Olúbàdàn.
Bàbá Abdulrasheed Ládọjà.
Bàbá wa ọba Abdulrasheed Ládọjà.
Wọ́n rántí bàbá náà.
Bàbá wa náà wọ́n ti bàbá náà.
Ọlọ́run wọlé àánú àwẹ̀ yìí.
Ọlọ́run wọlé aláwẹ̀ yìí.
Tó ráwọn èèyàn bí a bá rí dáadáa wọ́n yẹn sọ. Ìlú àyídé yẹn lẹ́ẹ̀ máa sọ.
Àyèdè àwọn èèyàn máa sọ wòye
Wọ́n wà ní Ramadan tafsir ní Ọ̀yọ́ State níjọ́ Thursday. Ọlọ́pàá mo ti ń bọ̀ ọjọ́ tó lọ. Ńgbà yẹn débẹ̀, Olúbàdàn ti wà ń bẹ̀, gọ́fúnà ti wà ń bẹ̀, agbo ti kún. Bí ṣe ń wọlé tó Olúbàdàn rí báyìí, ó sì kò dìde. Bàbá yìí ìjọba yìí rẹ̀ dé. Àti nǹkan tó jẹ láyé kó tó jọba, ọpẹ́ sí Ọlọ́run lé lára mi.
Wọ́n pẹ́ sí Ọlọ́run lé bàbá wa.
Kò fi sọlá.
Wọ́n fi sọlá.
Ọwọ́ àdìde fọlọ́run.
Wọ́n dìde fọlọ́run.
Mo bẹ̀rẹ̀, mo kí wọn.
Bàbá bẹ̀rẹ̀ fún wọn.
Àsáyé máa ń ríyàn.
Àsáyé máa ń
Kọ́mẹ́ǹtì wọn lọ ra yìí láti gbà náà pé bàbá Olúbàdàn olùbẹ̀rù Ọlọ́run ní olùtìjú Ọlọ́run ọ̀pọ̀nà ọlọ́pàá àfàlẹ̀ Ọlọ́run tí èkó láyé má jọ yẹ̀yẹ́ o.
Tí èkó láyé ọlọ́mọdé wọ́n yẹ̀yẹ́.
Má sọ kalẹ̀ lérí ọlá o.
Wọ́n kalẹ̀ lérí ọlá.
Ọlọ́run má sọ kalẹ̀ lérí ọlá o.
Wọ́n sọ wọ́n kalẹ̀ lérí ọlá.
Ọ rí i pé àfà ní bàbá ọba.
Wọ́n rí pé àfáà ní bàbá ọba.
Ọlọ́run má sọ ká àwọn ọba ní èdè kan bẹ tó èdè kan ìbá dé wọn ó yòókó tẹ̀tẹ̀lẹ̀ ní. Èmi máa wò wọn ni pé ìdí ó lè yí ìdílé yọ padà lè yí ìdílé. Baálẹ̀ tí wọ́n sọ dọ́gba.
Ẹ̀ báyìí tó lọ lọ́wọ́.
Ẹ wọ́n wọ́n àwọn àjò ẹ dúró di àfa àwọn ìmọ̀mọ́dé àfọ̀dé yóò àjò kó kalẹ̀ kẹ̀kẹ́ gbé ọba lọ́wọ́ yóò máa ṣe ìrùkẹ̀ báyìí. Mo níwájú ta ni? Níwájú Ọlọ́run ni. Ẹni tó dé yìí ní sí yìí ọwọ́ rẹpísẹ́ǹtì Ọlọ́run ni.
Ṣé Ọlọ́run ni?
President Jonathan inú wa tó wù láyé tí lè fi gbàgbé ẹ̀, ó wà president Nàìjíríà, ó wà bàbá Adébóyè, ó dọ́dọ̀ rẹ fẹ́ gbàdúrà fún òsìkúlẹ̀ president Nàìjíríà, ó sì fìlà, ó ti rí yí pé man of God.
Wọ́n àwọn àjọ Ọlọ́run lò.
Irú ẹ̀ ni bàbá yẹn ṣe, ó dàgbà náà ní mi. Wọ́n ṣàdúrà fún wọn lé, àmọ́ ìta ló ti pá mi lé. Ó ní máa ń sàkárà ní ìmọ̀láyé Ọlọ́run tó ọba ilé tó ọba fi dárúkọ mi láwùjọ kan tó ga, Ọlọ́run láwùjọ tó ga jù bẹ́ẹ̀ lọ màá dákọ̀ màá rántí rẹ̀ ń bẹ́ẹ̀. Ìta ni bàbá náà ti pá mi lé. Ọlọ́run ní yẹ̀yẹ́ láéláé.
Ọlọ́run ní ẹ̀yẹ wọn láéláé.
Ọlọ́run ní yẹ̀yẹ́ wọn láéláé.
Ọlọ́run ní ẹ̀yẹ wọn láéláé.
Ọlọ́run ní yẹ̀yẹ́ wọn láéláé.
Ọlọ́run ní ẹ̀yẹ wọn Ní bọ́lá lọ́wọ́ wọn.
Kò sì ní gbọ́lá lọ́wọ́ wọn. Fátíà méjì méjì.
Fátíà méjì méjì.
Kí ẹ tó sọ gbólóhùn kan sà.
Náà mo fi jákèmá ẹ̀ olókùnrin.
Ọlọ́run jẹ́ àríyìn. Alùpọ̀ ni mo ti fẹ́ béèrè béèrè yìí.
Náà.
Èèyàn yín kan ní àti UK. Àwọn ló sẹ́ndì béèrè yẹn.
Ìyẹn wà kan ní UK.
Bẹ́ẹ̀ ni.
Náà.
Bọ̀ nígbà tá a wá ṣe tẹ̀síìrì láti jó ní.
Ok.
Wọ́n á rò pé kí n sọ bí òde àbá Faiz ó jẹ́ àǹfààní.
Faiz, ok, náà.
Ẹni yẹn náà send question sí mi báyìí. Ó ní ìjó tọ́ kí ọba ìlú dìde fún àfà lóde.
Ọba àlú ó dìde fáfá.
Ó dìde Lóde.
Ok, fáfá ń bọ̀ wá, ọba wa ń jòkó, ọba wa dìde láti wẹ́kọ̀ wa, ok.
Tàbí kí àfà dìde tí ọba bá ń bọ̀ láti kí ọba.
Ok.
Wọ́n á ní ojú wo ni Islam fi wo ayọ́kùnrin lọ.
Ọ̀rọ̀ ńlá mà ní, ọ̀rọ̀ ńlá mà lélẹ́yìí o. Òde ńlá la sí, òde ńlá la wà torí òde fáìsì, òde ńlá náà ni. Kakọ yanjú èyí wọn náà bí.
Jazakumullah.
Ṣé ẹ rí àwọn nǹkan kan bẹ tó dàpọ̀ nílẹ̀ Yorùbá? Àkọ́kọ́ ń bẹ ni pé kí ọba àlú kó wà ń jòkúlẹ̀, kí àfa ńlá ó máa bọ̀ wá, kọ́ba wa dìde láti wẹ́lkọ̀ọ̀mù àfa, kìí ṣe wájìbí.
Kì í sọ̀rọ̀ yà, kò pọn dandan.
Ọ̀ràn yàgò ni kí ọba ó dìde fáàfáà tí máa ń bọ̀ wá.
Kò pọn dandan bẹ́ẹ̀.
Àwọn ọba ilẹ̀ Yorùbá yìí, wọ́n pàtàkì adé yẹn, wọ́n sì pàtàkì ipò ìjọba ni wọ́n yìí fẹ́ fi dìde fún ẹnìkan. Bá àfa bá ń bọ̀ wá, bó ṣe lè wò káàfà àwọn tó ti bá ń bọ̀, tó bá bá jòkó tí ọba dìde, àfa àwọn ọ̀gbọ́dọ̀ sí wáàsí bú ọba, kò gbọ́dọ̀ challenge ẹ̀. Tó bá challenge ẹ̀, ọ challenge ọ̀kan nú ọlá Ọlọ́run.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Àmọ́ tí ọba bá wíìsì fúnra ẹ̀ láti wí pé mo fẹ́ dìde láti kí àfa yìí kí n sàpẹ́lẹ́ ẹ̀, ọ̀dà púpọ̀. Ọ̀ torí pé méjì báwọn.
Hayyakumullah.
Bọ́ba ọba dìde, káàfọ́ ọmọ wọlé ẹ̀bọ̀ jẹ́jẹ́, gbogbo àwọn tó bá dìde wọ́n pọ́n alẹ́ kọ́ fara mọ́. Ọ gbọ́dọ̀ rú lẹ́mìí wípé kí ọdidi ọba àlú dìde fún ọ. Ọba irú wẹ́lẹ́mìí ẹ̀ ọ wà àyè kan nù ná tọwọ́.
Àfa ńlá kan ò gbúdọ̀ máa retí nínú ọkàn rẹ̀ wípé kí ọba ìlú tí ń bẹ lóde tóun lọ máa wá sàpálẹ̀ wọn àbí kó dìde fún wọn. Níjọ́ tí àfa náà fẹ́lẹ́ máa rò bẹ́ẹ̀ àbí kó yá máa wáyé rẹ̀ sínú náà.
Pẹ̀lú àdìsí tó wá lórí ẹ̀.
Pẹ̀lú àdìsí anábọ̀ Muhammad ari lórí ẹ̀.
Ọ̀kan nù.
Ọ̀kan nù ni.
Ọba àlú lè wá dìde fáfáà tọ́ba wù ú lọ́kàn ara rẹ̀. Àmọ́ tí ọba bá dìde fáfáà, káàfà ọmọ rò wípé òun ló dìde fún. Tọ́ba tó rò wípé ẹ rí bí ọba ti dìde fún wa, torí pé ọba mọ̀ wípé àfà ni bàbá ọba. Kẹ́límà àfà ń bàbá ọba òun, kẹ́límà hátà òun ni lẹ́nu àwa èèyàn ká máa dárú àṣà bẹ́ẹ̀. Àfà yìí ṣe bàbá ọba, pé àwa àfà àyè ṣe bàbá àwọn ọba. Ọ̀gbọ́.
Iyakumullah.
Àwa àfà yìí ṣe bàbá ọba. Ìtumọ̀ àfà ń bàbá ọba ó ti tú rí. Ìlọrin nìkan ni wọ́n ti lò. Wọ́n ti lo kẹ́límà àfà ní bàbá ọba. Ìlọrin nìkan lónìí. Ìlọrin àwọn sì ni pé Sheikh Alimi tọ́jà àfà ọ̀jọba. Ọmọ Sheikh Alimi Abdulsalam ọba àkọ́kọ́ òun lọ́jọba ni wọ́n fi ń dásà wípé Sheikh Alimi àfà ńlá bàbá ọba. Ìtumọ̀ rẹ̀ tábàlà àfà bàbá ọba kì í jẹ́ pé àwọn àfà ni bàbá àwọn ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Àwa kọ́ ń bàbá wọn. Tọ́lá àfà ó ṣe kábíyèsí fọ́ba ni ọba jẹ́lẹ̀ Yorùbá wájúwájú àbí kó ṣe kábíyèsí o. Bàbá jóun bàbá rẹ̀ sí ó ṣe kábíyèsí fún mi. Tó ọba lérí gbogbo nǹkan.
Insha Allah.
Ọba ba lérí ilẹ̀, ọba ba lérí ìlú, ọba ba lérí oṣó, ọba lérí àjẹ́, ọba lérí aláàfáà. Torí pé gbogbo àfáà tí ń bẹ lu ọba lónìí ilẹ̀, ìlú ẹ̀ ló wà, ìlú ẹ̀ lóṣó wà, ìlú ẹ̀ làwọn aláàfáà wà, ìlú ẹ̀ mọ́sálásí wà. Ọba lérí mọ́sálásí, ìmáàmù ìlú ò gbọ́dọ̀ bá ọba àlújà. Ọba bá ọba àlújà, ó ti ta kóńtóké.
Allahu Akbar.
Ìmáàmù ìlú àwọn àtọ́gbọ̀n ọgbọ̀n fọwọ́ ọrùn léra wọn, wọ́n fọwọ́ lé ọba léra wọn. Torí mọ́sálásí wọn mọ́mù tí ń kírun, mọ́sálásí àwọn bàbá bàbá rẹ̀ ni. Ọba gidi mímbà rí àwọn bàbá rẹ̀, ó tún máa wá sọ̀rọ̀ sí ọba. Àìlẹ́kọ̀ọ́ nù fún irú ìmáàmù tí máa ń ṣe bẹ́ẹ̀.
Ìmáàmù tí ń kú ọba àìlẹ́kọ̀ọ́ ni fúrú ìmáàmù bẹ́ẹ̀.
Kò ní ádàbù Islam ni.
Kò ní ẹ̀kọ́ Ìsìlámù gan.
Èyí wọn jẹ́ kan. Bí ọba bá wá dìde fáfá tọ́ àfa ọba ń bọ̀, àfa ń bọ̀ wá, ọba wá dìde fún rẹ̀, ọmọ dá púpọ̀ o. Ó dá púpọ̀, àmọ́ kí lọ́ba dìde fún kìí sàfà àti ń bọ̀ gẹ́gẹ́ bí zak. Ó dìde fún Islam, ó dìde fún Al-Qur'ani tí ń bẹ lára àfa ni, kò dìde fún àfa. Tá àfa bá ti wá rò pé òun lọ́ba dìde fún, tí ó rò pé Islam ló dìde fún lára àwọn, tí ó sì rò pé Al-Qur'ani ló dìde fún lára àwọn, àfa àwọn òròjọ yìí ń lọ́dọ̀ Ọlọ́run wájú òun àgbẹ̀yàmà, níbẹ̀ nù nǹkan tí ó ṣirò rẹ̀.
Allahu Akbar. Àfáà tí ọba dìde fún tí ò wá rò wípé Ìsìlámù ni ọba náà dìde fún lára àwọn àbí Àlùkùránù ń sàmọ́lẹ̀ lára àwọn àfáà náà ó rojọ́ tó bá dìde àlùkìyámà.
Kí ọba ó dìde fáàfà kìí sọ̀rọ̀ àyàn. Ọgbọ́n ó dìde fáàfà torí kò sínú àṣà abalẹ̀ Yorùbá láti dìde fún ẹnìkan. Àmẹ́ni yòówù tó bá jẹ́ àfà tọ́lọ́ ń bá nípa bó dìde fún tọ́jọba mùsùlùmí àbí kẹ̀yẹ́ sọba mùsùlùmí náà tó wá dìde fáàfà kí ló ń tọ́ kí lọ́ba àwọn ṣe ó tẹ̀lé àyà kan tí ń pé wa man yu'azzimu sha'a'ira Allahi fa innaha min taqwal qulub wa man yu'azzim sha'a'ira Allahi àbí fa innaha min taqwal qulub.
Wa man yu'azzim sha'a'ira Allahi fa innaha min taqwal qulub.
Wa man yu'azzim sha'a'ira Allahi, ẹni ọba lè gbé òfin Ọlọ́run Islam, tó bá lè gbé Islam tóbi lára àfà tó jẹ́ mùsùlùmí, lára ẹni Ọlọ́run tí ń jà àfà, fa innaha min taqwal qulub. Èyí wọ́n máa tún máa bí ọba àwọn tí níbẹ̀ bọ̀ Ọlọ́run sí ni.
Allahu Akbar.
Ọba kọ́ba wọn káàfà lé ó dìde fún tí bá ń bọ̀ ọ̀tàbùrú mẹ́. Káàfà náà ó dìde fún ọba tí ń bọ̀, kọ́dà bọ́ jẹ́ ọba, kọ́dà bọ́ jẹ́ kékeré ló dìde fún. Torí ó dìde fún Kírísítẹ́nì tó bá jẹ́ pírẹsidẹ́ntì tí bá ń bọ̀ wá. Yóò dìde fún Kírísítẹ́nì tó bá jẹ́ gómìnà tí bá ń bọ̀ wá. Kọ́dà bọ́ jẹ́ aláwo ló bá jẹ́ pírẹsidẹ́ntì àti gómìnà, àfà ó dìde fún. So ẹ̀tìráàmù yẹn ó gbọ́dọ̀ fún ọba, ó gbọ́dọ̀ fún gómìnà, ó gbọ́dọ̀ fún gbogbo ẹ̀. Àwọn náà gbọ́dọ̀ fún. Àfà ó gbọ́dọ̀ expect kó wọn máa bọ̀ wá kí gómìnà dìde fún. Ó gbọ́dọ̀ máa expect kó wọn máa bọ̀ wá kí pírẹsidẹ́ntì ó dìde fún. Ó gbọ́dọ̀ expect kó wọn máa bọ̀ wá kí ọba àlú ó dìde fún. Bọ́lọ̀ ń bá ní ọkọ́ sójijì bẹ́ẹ̀, kọ́ba lójijì. Bí ọba sì present ẹ̀, kọ́ sọ wípé ah, dédé ń tẹ́ ẹ ṣe fún wa yìí, ah, deserve kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún wa, torí pé ipò tẹ́ wa, kí ẹ ṣe kó kẹ́ ẹ má dìde fún yẹn. Àmọ́ ẹ̀yin bá Kùránì, ẹ̀yin fún Ìsìlámù lára wa, àwa kẹ́ ẹ dé fún Ọlọ́run ànábì àtàlù Kùránì, kọ́ dá kínú padà sọ́dọ̀ Ọlọ́run àtànábì. Bí ọba ṣe dá padà, tó bá gbà mára fóun ló dìde fún. Ọgbọ́ aṣọ yìí ó padà bọ́ lọ́rùn rẹ̀ kó tó kù láyé.
Àfáà tí ó bá gbà á mọ́ra wípé ọba ṣe àpọ́nlé òun, kò wá sọ wípé ó ṣàpọ́nlé Ọlọ́run, ó ṣàpọ́nlé ànábì àbí Kùránì àbí Ìsìlámù lára ẹ̀, irú àfáà bẹ́ẹ̀ aṣọ yìí rẹ̀ yóò padà fàya kó tó kúrò láyé.
Kó tó kù láyé. Ànábì tọ́jọ́ ga wa, ànábì ni man sarra wọn yatamazzala Allahu rijalu an yatamazzala lahu rijalu qiyaman. Ànábì ni gbogbo ẹni yòówù tí ń bá ń bọ̀ wóde tí wọ́n ń dùn ma, táwọn yẹn ń dìde fún tí wọ́n ń dùn ma pé ẹ̀hẹ́ ọ̀yẹ́ kó ń dìde fún wa náà ni tọ́ra àjù wọn lọ. Àwọn gbọ́dọ̀ má dìde fún wa. Ànábì ní falyatabawwa maq'adahu minan nar. Wọ́n tọ̀ wọn lọ lè wá kó títí èjò kó nuna. Ànábì ò farama báwọn sábẹ́ bá dìde tí bá ń bọ̀ wá, táwọn sàhábà bá dìde, ànábì ò ní ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹnìkan gbọ́dọ̀ dìde fún mi. Ànábì kì í gbà káwọn sàábì ó dìde fún mi. Àmọ́ lónìí àwọn àfa Bí bá àfa kan bá ń bọ̀ tí gbogbo àwọn àfa bá dìde, tá àfa kan bá wá lágídí yòókó, àkọlọ̀ ń ṣe àwọn àfa kan ní lágídí pé èyí ní dìde fún. Yóò ti rò láti lé kalẹ̀ pé àáfà lóde, èmi ní kọ̀kọ́ níbẹ̀, èyí máa ń mọ̀ tí bá ń bọ̀ ní dìde fún. Ọ̀gbọ́ tó wá plan ẹ̀mí tó àfa àtọ̀ wọn ń bọ̀ wá pẹ̀lú jàlálà rẹ̀. Gbogbo yẹn wá dìde, òun nìkan ló jòkó. Tá àfa àtọ̀ wọn bá gba máìkì yóò wá na ẹni tó jòkó ní kòkókò. Ọmọ pẹ́ni tí wọ́n náà ń kòkókò òun lọ́gbà ọlẹ̀ wájú Ọlọ́run.
Allahu Akbar.
Àwọn tó dìde wọn, àwọn ni wọ́n há iná fún ọ, ẹni ó jòkó òun lọ́gbà ọlẹ̀. Tọ́lá ànábì ní ẹni tí bá ń wù káwọn yóò dìde fún un. Ọwọ́ iná tí ọwọ́ àbí tí èjòkó nuna, òun sì wá jòkó kó dìde. Bóyá nítorí rẹ̀ nìkan tí òun dé lọ́rùn fi yọkùn náà kú lọ́rùn rẹ̀.
Allahu Akbar.
Gbogbo tá à ń wá kí láwọn yìí wọn, àwọn yìí tí ò ní mú ara àánú Ọlọ́run lọ́pọ̀. Ẹnu àbá mi ka kí èèyàn pọ́n lé ọkà àkókò pọ̀, èmi ọ̀gá kú. Èèyàn bá àwọn bàbá kí gbogbo yóò jòkó. Èèyàn bá dé jòkó lẹ́yìn àga, kọ̀ọ̀kan mi. Kódà kẹ́ yóò àga fún wájú kẹ́ gbé sẹ́yìn. Alhamdulilayi alhamdu. Ọmọ ẹ̀yìn wọn ọ̀kẹ́ mi, èmi eré tí yìí lọ́dọ̀ ẹnìkan. Walillahi al-izzatu jami'a. Ọlọ́run nìkan lọ́ba tó ní iyì. Ìwà àbá ẹ kó mi ká máa retí yìí.
Ẹ kúrò níbi ká máa retí lọ́dọ̀ olówó kan.
Àmọ́ ká dìde, ànábì dìde rí.